Alákàndá mi mà dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dọ́dẹ o, alákàndá mi mà dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mà dé, alákàndá mi wọ̀lú wá, alákàndá ọ̀rọ̀ mo dọ́dẹ o, alákàndá mi mà dé. Daddy, mummy, brother, sister, máa bọ̀ o, bóyá kájọ gbádùn àkàndá o.
Ǹjẹ́ ẹ̀ka ilé mo tún ti dé, ọmọ adóòfọ́ tilé òtítà lé mọ́wọ̀ lúwọ́ ọmọ arẹ́rù mẹ́sàn-án lálàlá. Alákàndá mi wọ̀lú wá.
Alákàndá mo mà dé. Alákàndá.
Bẹ́ẹ̀ ni mo dé wẹ́rẹ́wẹ́rẹ́ bí ẹja alẹ́, mo dé kùtùkùtù bí ẹjẹ òwúrọ̀, mo dé pápápá bí ẹjẹ ìyálẹ̀ta. Mo dé ń wò pé kó lóko ọmọ roko bẹ́ẹ̀ bá tún fẹ́ roko alẹ́ o. Àkàndá, mo dé ń wò pé kó lódò ọmọ rodò bíná bá dòdò yín tí ò ní séwu ń bẹ̀.
Alákàndá ọ̀rọ̀ mo dóde.
Ẹ̀yin tẹ́ wà ní sí alẹ́, ọkọ ọba àdó ọba ò ní sáyé lẹ́sẹ̀ kú lélẹ̀ yìí.
Alákàndá mo mà
Àfihàn ò nílò introduction mọ́ láàrin ìjà, ojú òní pé parí ọjà ká má mọ́ ti yá irin. Àkàndá alórọ̀rọ̀ lẹ́nu bíi tejò àjàó àrò àwíkóńkó àsọ̀rọ̀ lójú ọlọ́rọ̀.
Ẹ̀yin daddy,
Bọ́lọ́rọ̀ bá gbọ́ kò sí ti baba ńlá baba ọlọ́rọ̀ ó ṣe ń súnlẹ̀.
Ẹ̀yin mummy máa bọ̀ o, àlóyè kájọ gbádùn àkàndá o. Alákàndá mi mà dé.
Àkàndá, kí ni tó ṣẹlẹ̀?
Alákàndá.
Blood is always thicker than water. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho pẹ̀lú Àkàndá ọ̀rọ̀ Awíkonko, tẹ̀gbọ́n tàbúrò. Ayé yà wá, àwọn rí wa yàtì. Mo ti bá ẹ̀gbọ́n mi sọ̀rọ̀, kí ni nǹkan tá a jọ sọ? Mò ń bọ̀ wá.
Alákàndá mi mà dé.
Ó ṣe wá ń ṣe bíi pé ìwọ kọ́ ló kàn báyìí?
Níkẹ́ máa ní.
Kí ló ṣe Níkẹ́?
Àtàárọ̀ tó ti lọ, ìrìn àjò wákàtí 1 ló fi wákàtí 5 rìn báyìí.
O fẹ́ sọ fún pé o ti gbọ́n pa My Shout app?
My Shout app.
Nínú ìṣòro àìláàbò tó ń dojúkọ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́lọ́wọ́, o nílò láti fún ẹbí àtọ̀rẹ́ rẹ nífọ̀kànbalẹ̀ láti mọ̀ pé o wà nínú ààbò tó péye tàbí nínú ewu. Báwo ni o ṣe lè ṣe èyí? My Shout app ní ìdáhùn. Àtẹ My Shout jẹ́ àtẹ ayélujára tó ń mójútó ètò ààbò, èyí tí a lè lò gẹ́gẹ́ bí olùtọ́pa. Ó jẹ́ àtẹ tó ń jẹ́ kí àwọn mọ̀lẹ́bí àtọ̀rẹ́ yín ó mọ̀ bóyá ẹ wà nínú ewu tàbí nínú ààbò tó péye nígbàkúùgbà. Ó rọrùn láti lò. A ṣe fún tọmọdé tàgbà, ìyálọ́jà, babalájẹ́, àwọn àgbẹ̀, ọlọ́dẹ ìbílẹ̀, fìjìláńtẹ́, òṣìṣẹ́ elétò ààbò, àwọn ọ̀mọ̀wé àti ìran èèyàn tó kù. Ìwọ ṣáà ti gba àtẹ My Shout sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ. Lẹ́yìn náà, tí o bá wà nínú ewu, ṣí àtẹ My Shout. Tẹ èyíkéyìí nínú àwọn bọ́tìnì mẹ́rin tó fojú hàn dé. Ìkíní, ìjàmbá. Ìkejì, ìjínigbé. Ìkẹta, ìdígunjalè. Lẹ́yìn tí o bá tẹ èyí tí o fẹ́ tán, àwọn ẹbí àtọ̀rẹ́ rẹ yóò gba àtẹ̀ránṣẹ́ pàjáwìrì lórí àtẹ tó ń sọ ibi tí ẹni bá wà fún ni. Tó bá wá jẹ́ wípé ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ kò sí lórí àtẹ yìí, tẹ bọ́tìnì ẹlẹ́ẹ̀kẹrin tí à ń pè ní shout, kígbe. Tẹ bọ́tìnì ọ̀hún mọ́lẹ̀ nígbà tí o bá ń pariwo irúfẹ́ ìṣẹ̀lẹ̀ tí ó ń ṣẹlẹ̀. Láàárín ìṣẹ́jú àyá 5, Lẹ́yìn tí o bá gbọ́wọ́ kúrò lórí bọ́tìnì ọ̀hún, àtẹ My Shout yóò ti fi ohùn rẹ àti ibi tí o wà ránṣẹ́ sáwọn olólùfẹ́ rẹ tí o ti fi nọ́mbà wọn sórí àtẹ yìí, yálà èèyàn kan tàbí 20 èèyàn. Pábánbárí rẹ̀ ẹ̀wẹ̀, àtẹ My Shout tún lè sọ ibikíbi tí o bá wà fún ará àti ọ̀rẹ́ rẹ láàrin ìṣẹ́jú márùn-ún márùn-ún. O lè gba àtẹ My Shout sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ lórí Play Store fún Android tàbí App Store fún iPhone fún $4.99, èyí tó jẹ́ ₦2,107 péré. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ kàn sórí ẹ̀rọ ayélujára www.myshout.net.
Tí bá kú lè kọ́, tí bá kú lè kọ́ alátàárọ̀ wo My Shout app wà lọ download ẹ̀ sí jáwọ́.
Àtẹ My Shout jẹ́ kí ẹbí àtọ̀rẹ́ mọ̀ pé o wà nínú ààbò tó péye.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́wárí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kú òǹbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ̀ nìyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kí ẹyin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kí ìtọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kí ìtọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, oògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògo Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Ìyá Kórèdè ní ẹ máa bọ̀ o fún gbogbo electronics tó jẹ́ ti LG, deep freezer, plasma TV lóníranran, gas cooker, home theatre, air conditioner. TB Akórèdè ni wọ́n kalẹ̀ sí o. Gbogbo èèyàn lọ́tún lọ́sì ní ẹ máa bọ̀ o.
TB Akorede and Sons Nigeria Limited. Àwọn ló ní LG main showroom. Alágbàtà kan gbòógì. The main distributor fún iléeṣẹ́ LG. Tó fi jẹ́ pé iye tẹ́ ẹ máa kó níléeṣẹ́ LG náà lẹ́ máa bá ní TB Akorede and Sons Nigeria Limited. Pàápàá jùlọ ẹ̀yin alára tó tà. Ẹ má wulẹ̀ rìn jìnnà tẹ́sẹ̀ bú ẹrọ̀ fọ̀fọ́rí la àpáta káàkiri mọ́. TB Akorede and Sons Nigeria Limited ní ẹ máa bọ̀ tààràtà fún gbogbo electronics tó jẹ́ ti LG, plasma TV, LED, home theatre, air conditioner, gas cooker, washing machine, deep freezer, fridge, fan, generator àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà ni wọ́n ń ta imported furniture, ilẹ̀kùn alárànbarà látòkè òkun, jacuzzi, water closet, chandelier àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ojúlówó pẹ̀lú guarantee ní gbogbo ń tẹ́ ẹ bá rà ní main showroom TB Akorede and Sons Nigeria Limited. Head office wọn wà ní dojúkọ Baptist High School, Adékẹ́, Ìwó, ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀ka iléeṣẹ́ wọn ń bẹ ní nọ́mbà 26, Dùgbẹ́ Akálà Road, Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́, àti ní off Agbewesa Road, Òṣogbo, ìpínlẹ̀ Ọ̀ṣun. Gmail tbakoredeandsons@gmail.com. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí ní ká ẹ fi kàn sí wọn: 08148183491 tàbí 08108147729. TB Akorede and Sons Nigeria Limited. Gbogbo ń tẹ́ ẹ fẹ́ wá lọ Sókótó, àpò ṣòkòtò yín lọ́wọ́, Ọlọ́run gbọ́.
TB Akórèdè ni wọ́n kalẹ̀ sí o. Gbogbo èèyàn lọ́tún lọ́sì ní ẹ máa bọ̀ o. Tẹ̀yin bá ń fẹ́ electrical engineering tó mọṣẹ́ tó sì tó ṣe fọkàn tán, Astor Global Electrical Engineering ńlọgá o.
Astor Global Electrical Engineering Limited. Ẹ má fi fáìlì wé fàlí, ẹ má fi gádùn wé gàdú. Tá a bá ń sọ̀rọ̀ nípa solar electricity sínú ilé ni àbí sílé iṣẹ́, kódà kó jẹ́ èyí tí wọ́n fi ń taná òpópónà tá a mọ̀ sí street light. Astor Global, wọ́n mọ ojúlẹ̀jà gbogbo ń tọrọ̀ mọ́ solar electricity. Wọ́n bá ń ṣe é pẹ̀lú guarantee. Àyè wà tẹ́ ẹ bá fẹ́ sanwó lẹ́ẹ̀kan tàbí díẹ̀díẹ̀. Tẹ́ ẹ bá ti kọ́kọ́ san 60%, ẹ sì san yòókù láàrin oṣù 2 sí 3. Astor Global, building and estate contractor tó pójú owó ni wọ́n. Wọ́n ń bá ní kọ́lé, wọ́n ń bá ní kọ́lé iṣẹ́. Wiring contractor tún ni wọ́n. Bóyá ẹ fẹ́ ṣe fence wire security, gate remote installation, burglary alarm installation, air conditioner installation, CCTV cameras installation àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yẹ tí ó dorí kodò bí àdán ò tún sí mọ́. Olókìtì bí ọ̀bọ̀sọ̀ wọn láwùjọ ẹranko. Astor Global Electrical Engineering Limited, wọ́n wà ní nọ́mbà 101244 Àjọkẹ́ Akínbámi Street, Ọ̀pẹ́bí, Ìkẹjà, Lagos, àti ní opposite Baptist High School, Adékẹ́ area, Ìwó, ìpínlẹ̀ Ọ̀ṣun. Email astorglobal@gmail.com. Telephone 08148183491 tàbí 08108147729. Astor Global Electrical Engineering Limited, tested and trusted electrical engineering contractor tí ọ̀lẹ́jà ń bá kàn nú.
Astor Global Electrical Engineering ńlọgá o.
Alákàndá mi mọ̀ dé. Alákàndá mi. Kọ́ má bàa sí ìdálọ́wọ́kọ́ kankan nígbà tí mo bá ń sọ̀rọ̀ ló jẹ́ kí n sáré lo àwọn nǹkan tí mo fẹ́ lò pápápá kí n lè bá a flow lẹ́ẹ̀kan náà. Do you know Our problem. Ǹjẹ́ ọmọ ìṣòro tá a ní nílẹ̀ Yorùbá? Ìwọ tó ń wò mí wà nínú ìṣòro wa. Ìwọ tí ń type type kí type, ìwọ tó ń comment nonsensically, nonsensically, ó wà lára problem ìran Yorùbá. Ìwọ ilé tí kan, ó wà nínú ìṣòro orílẹ̀-èdè Yorùbá. Ìwọ tó jẹ́ pé ẹjọ́ ìhà kan ló máa ń gbọ́ dájọ́ wà nínú ìṣòro Yorùbá. Ìwọ tó onígbàgbọ́ wípé bí nǹkan bá ti ṣẹlẹ̀ kò yẹ kó parí mọ́, ìṣòro Yorùbá ni ọ́. Ìwọ tó fẹ́ ìjà tó ti gbàgbé wípé kálukú wa ló nípa tó lè kó, ìkà ni ọ́, ọ̀tá Yorùbá ni ọ́.
Daddy, mummy, brother, sister, ma.
Mo bá bá àwọn ọ̀jọ̀gbọ́n léèrè, wọ́n á jẹ́ kó yé ọ wípé tẹnu dídán kọ́ tètè bọ̀ọ̀lì kọ́. Àkàndọ̀rọ̀ Awíkonko mo ní ipa tó pọ̀ láti kó nínú actualization Yorùbá Nation.
Bóyá kájọ gbádùn.
Ariwo kọ́, ariwo kọ́ ni music.
Alákàndá mi mọ̀.
Ẹni tọ́lọ́hún ò lẹ́mú o, Ọlọ́run ìṣẹ̀dá olówó ẹ̀ o. Gbogbo wa làwọn ilé ayé wa náà jà, kí làwọn wà ilé ayé mọ̀ yà fún ayé lọ́jà ó ti dájú o, ọ̀run ní gbogbo gbogbo wa. Síkírù Àyìndé Bàrí àgbà lọ́kọ́ lórin kọ́lọ́ngọ́ bá ọ̀dẹlẹ̀ fẹ́yàn rí àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. I always embrace peace. I always want dialogue. Gbọ́dọ̀ tó bí mi lójú tó fa ìbínú yọ náà ni traitor. How could you call me traitor? How will you call me traitor? Náà lẹ́sẹ̀ máa pè mí lọ́dàlẹ̀. Ta ló fẹ́ pè mí lọ́dàlẹ̀ lórí kíni ilẹ̀ ta ni mo dà? Àwọn tó rí òye, àwọn tó lóye, àwọn tó rínú, àwọn tó mọ nǹkan tí ń lọ́mọ̀ wípé tinútinú tọkàntọkàn mi ni mo fi ń ṣe nǹkan mi. Kí wá ló mú mi bínú? Kí ló mú mi sọ̀rọ̀ sígbà sọ̀rọ̀ sáwo? Òun náà ni nítorí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho.
Daddy, mummy, brother, sister, ma.
Màmá sọ wípé ìfẹ́ àníjù ekòló ló mú ìwọ̀dẹ́nu ẹja, ìfẹ́ àníjù ẹyìn ló mú ọ̀kẹ́rẹ́ dẹ́nu tàkúté, ìfẹ́ àníjù ọ̀gẹ̀dẹ̀ ló mú ẹ tàkú sínú ọ̀sọ́. Kò síbi tí n ò lè lọ, kò sí nǹkan tí mi ò lè ṣe lórí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. I felt he was betrayed. Lọ́kàn mi, wọ́n tan olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ǹjẹ́ ni pé nínú struggle yìí kò sẹ́ńtọ́ sọ nǹkan nù bí ọmọ Adéyẹmọ? Kí lèmi sọnù? Kí ni wọ́n sọnù? Olóyè Sunday Adéyẹmọ pàdánù many things. Olówó ọlọ́rọ̀ rin tẹ́lẹ̀tẹ́lẹ̀. Olóyè Sunday Adéyẹmọ tọrọ jẹ, mo ti sọ́rí, mo sì tún máa padà sọ. Ntọ́fẹ́ jẹ, ntọ́fẹ́ jẹ́ láyé ẹ̀, ó ti wà nílẹ̀ already kí struggle Yorùbá Nation tó bẹ̀rẹ̀. Àwa la kó ràkàtíà ńlá kó gbogbo ẹ̀rọ máa dé ẹmọ lọ́rùn. Struggle Yorùbá Nation kò tí ì rí limelight kólóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó dá sí i. I said it before and I'm still saying it pé kò tí ì popular. Kálukú wa ń fapá jánu lábẹ́lẹ̀, à ń gbé kéékèèké until tọ́mọ Adéyẹmọ tó lọ́wọ́ sí i. Now, àwọn èèyàn tó ń sìn mí gbọ́, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó jẹ́ ẹ̀gbọ́n mi, ó mọ̀ wípé gbogbo nǹkan tí mò ń ṣe pátápátá nítorí tó ní. Bọ̀dé mọ́jáde lọ́ọ̀tọ́bà first o, ìgbàdógójì èrò títorí tiẹ̀ ní. Yorùbá lẹ́ni tí lè ń jóná ta kíbò sí ẹ̀gbẹ́ kọ́ jáde jáde jáde, afẹ́ràn ẹ̀ ní. Ẹni tá a bá fẹ́ràn, bọ́ bá jóná kú mọ́lé, kò sí nǹkan tá a fi irú ẹ̀ bọ́. Ìpayà ìkáyà sókè òun ló fà á tí mo fi sọ pé kọ́ máa Adéyẹmọ ọmọ jáde. And ẹgbọ́n nǹkan tó lóye Sunday Adéyẹmọ Ìgbòho sọ lọ́ọ̀tọ́bà first náà pé ayé Yorùbá níta àjọ sọ kọ́lẹ̀ ń ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ẹ láàjọ fẹ́ jáde kọ́lẹ̀ padà jáde. Ntí mo sọ nígbà náà, ó wáyé àbí ó wáyé pé wọ́n kó sọ́jà bọ̀, wọ́n kọ́ ọlọ́pàá bọ̀, exactly bó ṣe rí nìyẹn, but still ọ̀pọ̀ sì tún ń gbomi. Now, lórí ọ̀rọ̀ Yorùbá Nation, èèyàn ẹ̀dá ò gbọ́dọ̀ jẹ́ one way traffic. Ẹ jẹ́ ká máa fààyè sílẹ̀ fún opinion ẹlòmíì. Gbogbo nǹkan kọ́ náà máa ń gbé níjà, gbogbo nǹkan kọ́ náà máa ń kígbe. Bọ́ bá lè bàjẹ́ kó bàjẹ́, bọ́ bá lè bàjẹ́ kó bàjẹ́, á máa padà sẹ́yìn nígbàgbà, á tún lọ máa tó ẹrù dì nígbàgbà, á dẹ̀ nígbẹ̀rù débi tá à ń gbé lọ. So Táyé dalẹ̀ lónìí, Kẹ́hìndé dalẹ̀ lọ́la, ọjọ́ wo la ní rọ́dàlẹ̀? Kílẹ̀tìràn Yorùbá òkè ń yàgò fẹ́lẹ́sìn àná.
Ran Yorùbá yìí yàgò fún mọ́gẹ́sẹ̀ rí. A kì í appreciate nǹkan téèyàn bá ṣe sẹ́yìn. Eléyìí tí ń ṣe lọ́wọ́ ńlá fi mọ̀ kàn ní àmà gbà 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 ó ṣe báyìí. Now, kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní pàtó? Lack of communication. Lóòótọ́ ẹ̀ ń burú mọ̀ ohun tí yóò sọ fún ni. Mo sọ̀rọ̀ sí Professor Banji Akíntóyè. Bàbá yìí ò ṣẹ̀ mí lẹ́sẹ̀ kankan personally, individually, ṣùgbọ́n nítorí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ́kàn mi, wọ́n mú máàlù yìí kúrò ní comfort zone ẹ̀, àwa fi sẹ́yìn òde. Ìwọ sunú ilé ẹ bó ṣe wù ọ́, èmi ń sun tọ́dọ̀ mi bó ṣe wù mí. Ìwọ ń rí ẹbí ẹ ńgbà tó wù ọ́, èmi ń rí tèmi ńgbà tó wù mí. Ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọlúàbí ló máa ń ro tọmọlàkejì mọ́ tiẹ̀. Wáyé tẹ́mi náà ò gbójú kó wáyé tí ìmọ̀ bá láìfún mi lọ. A sọ̀rọ̀ pẹ̀lú olóyè, a sọ̀rọ̀ pẹ̀lú olóyè, kò sí bàbàrà ń bẹ̀. Ṣùgbọ́n Yorùbá ní tọ́wọ́ ọ̀tún bá ń ṣe, ẹ jẹ́ kí ọwọ́ àlàáfíà ó mọ̀. Kò ní sí misinformation. Bàbá sọ̀rọ̀, á mọ̀ bí tá a fẹ́ sọ̀rọ̀ lọ. Now, kí ni ìdí tó fi jẹ́ ọ̀tá wa? Ó ti gbàgbé philosophy èmi Àkàndá that if I am not for you, I will surely be against you. Ẹni tí yóò sọ̀rọ̀ dòótọ́ yóò jagun ẹnu, ẹni tí yóò sòótọ́ dirọ́ yóò jagun ẹnu. Má gbàgbé, whether you like me or you hate me, Ọlọ́run dá àwọn èèyàn kan wọ́n máa pàdé àtàlódé ọ̀rọ̀ bá a sì dá kálukú wa ni. Idiot, òpònú èèyàn lọ́ máa ní irú òun ò sí. Ńlọ́jà nkọrin tí mo kọ lẹ́ẹ̀kan pé ẹni tọ́lọ́run ò lè mú o, Ọlọ́run ìṣẹ̀dá olówó rẹ̀ o. Ó túmọ̀ sí pé kò sí alágbára ayé kan níbìkan. Ntí gbogbo wa ń jà á fún torí tara wa kọ́, torí ọ̀la wa ni. Màmá sọ ní gbogbo ìgbà páwọn èèyàn tí ń bẹ lókè òkun wọn ọgọ̀ wọn ò rìn dìn. Anxiety. Ó yẹ kí ilẹ̀ Yorùbá ó ti rí báyìí, ó yẹ kó ti yàtọ̀. Kò yẹ káwọn ọmọ wa mọ sánná nímọ̀, kò yẹ káwọn akẹ́kọ̀ọ́ jáde kí wọ́n mọ̀ tó ríṣẹ́ mọ̀, kò yẹ káwọn òbí wa má lè sùn kí wọ́n ó dijú méjèèjì, kò yẹ ká máa káwà nínú pákánleke fúrọ̀ǹdán, káwà nínú ìkáyàsókè káyàsódò every day, all the time. Ìtọ́ ń fà á táwọn ará òkè òkun tó fi jẹ́ pé kíní ọ̀hún mú láyà wọn jàwá tá a wà nílé lọ. Àwa tá à ń bẹ́ ńlé nígbà tí fún ní kóńgò ráìsì méjì, àǹkárá ọ̀pá mẹ́ta, ètò máa jà lórí káàpù olóṣèlú. Èèyàn wá jókòó wo wípé sáwọn èèyàn tá à ń jà fún ni ṣé wọ́n nírònú. Ara ìbínú Àkàndọ̀rọ̀ Awíkonko nìyẹn, torí pé ìtọ́tọ́ sólóyè Sunday Adéyẹmọ Ìgbòho nǹkan la ṣe fún un, nbí tó yẹ nǹkan lọ́wà, ẹ̀yìn àmúnigbé ẹ̀ wà, ẹ̀yìn àmúyẹ́sì ṣe lè gbé ọmọ aráyé ló fi síbi tí ò yẹ. When you love someone, wàá wá dídára ilé ayé tiwọn náà. So nǹkan tó ṣẹ̀mí Àkàndọ̀rọ̀ Awíkonko nìyẹn. Lóòótọ́ ni mo mọ́rìsírísí òpin náà wá, kò lájà lọ. I have never forced anyone so far to come and do this or do this. I can always introduce. Mo lè pé tí mo rí nìyí ní tá a bá dẹ̀ gba bí o, ó lè yá wa débi tá à ń lọ ju kagbà bíbá yìí lọ. Ẹ̀dá ò gbọ́dọ̀ wà rigid. Ẹni tó bá ti wà rigid, ó máa ń ní problem. Èmi gan tẹ́ ń wò, mo wà pragmatic. Àwọn ọ̀rẹ́ mi ni wọ́n máa ń sọ bẹ́ẹ̀, wọ́n á ní mi ò wà diplomatic. Mo wá lo diplomacy nísìn. Ẹ̀ ń bá mi jà, ẹ̀ ń ṣépè, Láti làjà, láti padà wá pé apology to Professor Banji Akintoye, kì í ṣe nítorí tiẹ̀ kó lè yìn mí o, no. Tàbí ká ẹ lè pè mí léèyàn gidi, no. Yọkù ní mind ẹ. Tàbí ká ẹ lè follow mi, no. Kókè èèyàn 10 lórí social media, èmi Àkàndọ̀rọ̀ Awíkonko sì máa sọ̀rọ̀ lọ normally bí ẹni pé mò ń bá èèyàn 12 million sọ̀rọ̀, torí pé mò ń enjoy ara mi. Mo dẹ̀ inform àwọn èèyàn kan, mo dẹ̀ educate àwọn èèyàn kan whenever tí n bá jáde sórí afẹ́fẹ́, because mo fẹ́ mú nǹkan kan jáde fáwọn èèyàn kan. Òye òye mi wípé gbogbo èèyàn ló máa fẹ́ràn mi, no, kò gbọ́dọ̀ wáyé bẹ́ẹ̀. Níjọ́ tí gbogbo ayé bá ti fẹ́ràn èèyàn, lẹ́ni yẹn ti ní problem. Àwọn tó súnmọ́ mi ti ka comment, ka comment, ń gbọ́ ya wọn rí pálùbọ́sà ni o, yóò mọ̀ tàwọn lójú o, wọ́n yà gbójú kó bẹ̀ wọ́n ya ká mọ́. Èmi tẹ́ ń send ẹ̀ sí, whenever tí n bá ti rí, ẹ̀rín ni mo máa ń rìn. Ẹ̀tọ́ bá yẹ kí n fún lésì, kí n fún ní àásán díẹ̀, màmá dá wọn lóhùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan káfí ṣeré ọwọ́ kónítọ̀ ń lè mọ̀ wípé kò sẹ́ni tọ́lọ̀ ò ṣe fún. Ṣùgbọ́n dáná ogun dáná ọ̀tẹ̀ kì í ṣe náà rí. Mo sọ níbẹ̀rẹ̀, tí anybody bá rò pé òun fẹ́ máa attack mi, distractions ló máa fà. N lè dájà o, n mọ̀rọ̀ sọ o, ṣùgbọ́n anybody tí bá ń jáde láti attack mi ní mọ̀ attack ní sì mọ̀ rọ̀rọ̀ láti attack ẹ̀. So you don't push anybody to me tó o bá fẹ́ jẹ́ kó ń tọ̀ wọ́n jẹ tán, because I have nothing to lose. A lè rántí àtẹ̀yìnwá, a lè ṣiṣẹ́ fún ìsìn, a lè ronú nípa ọjọ́ ọ̀la, a lè force ọjọ́ ọ̀la léra wa lórí. Tí kálukú wa ní láti gbìyànjú agbára tiẹ̀, gbìyànjú ipá tiẹ̀. Mo feel f'Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. I pity him. If I can tell you that he's my brother, mi ò sọ lórí ahọ́n tàbí ti pé mò ń tanná wẹ́bí. Bẹ́ẹ̀ ni, blood is always thicker than water. Ntí mo ti farada, ntí mo ti ṣe, ntí mo ti là kọjá torí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho kò lè jẹ́ kí n wá kọ̀yìn sí i lónìí tàbí lọ́la, kí n má ṣe Yorùbá Nation mọ́, kò dí relationship mi àti olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lọ́wọ́. Àìṣe Yorùbá Nation mi ńlọ́fà lack of communication láàrin mi àti olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ẹ̀gbọ́n kan wá ṣe mistake ráńpẹ́, ìgbà tó ti ṣẹlẹ̀ ń lẹ́ẹ̀tì pè mí láti sọ̀rọ̀ díẹ̀. Kò sẹ́ni tó máa rínú tí ò ní gbé ẹgẹ́sìn kẹsẹ̀ ní tàpá. Ọmọ èèyàn wo ni wọ́n kiri bọ̀ níkùn tí ò ní fàbínú yọ? Why òsà ti pàdánù many things. Ntọ́ sọ fún mi lónìí òun náà ni pé òun ò lè ever kúrò nínú Yorùbá Nation. Dilemma. Ẹ̀gbọ́n mi lòun ò lè fi Yorùbá Nation lẹ̀. Come rain, shine sun, bílẹ̀ ń jó bólè ń jà, kójú ọmọ rọ̀ kóòrùn ọmọ raná, òun ò ní kúrò ní Yorùbá Nation, òun ò ní deny Yorùbá Nation. Àbúrò rẹ̀ sì ti bínú jáde ńbẹ̀. Will I support my brother or against him? That would be a war, endless war. Àǹkọ̀sẹ́ tó fẹ́ yẹn náà méjèèjì, ẹ̀gbọ́n ọ̀fẹ́, àbúrò ọ̀fẹ́, a ní láti sọ àsọyé pọ̀. So níwọ̀n bá àgbà tá a ti wá sọ̀rọ̀, Òòṣà sọ tí ń dùn ún, mo sọ tí ń dùn mí. Anybody tó bá ti lè bá ọ sòótọ́ ọ̀rọ̀, olólùfẹ́ rẹ ni. O lè má like ẹ̀ ní moment yẹn, but tó bá kù wọ nìkan, wàá mọ̀ pé ẹni fẹ́ràn mi ló jẹ́ kó sòótọ́ ọ̀rọ̀. Ìgbòho will always tell you the truth, nothing but the truth. Kò dẹ̀ ní bá ọ sí, kò dalẹ̀ rẹ̀, mi ò ṣẹ̀ṣẹ̀ máa sọ. Ẹjọ́ là á kọ́, ìjà kọ́. Ìwọ tó ọmọgbà tẹ́ ẹ dógún ń dógún, ọmọgbà tẹ́ ẹ dọ́gbọ̀n ń dọ́gbọ̀n, òun dájọ́ láàrin wa sáà ní padà forí ẹ̀ fagbọn, because oníkangun ló nìkangun, akó arápá lọ́kàngùn sọ́run. Aṣọ tó kangun ségun ńlá ń pè ní jẹ̀pẹ́. Ìyẹn tó ń mojú ògún nípa bìnírè. Ara ò lè dá àràdá, a nílò ara wa, àfi tára bá fẹ́ dáràn lóko. What you need is you just need to convince me. Okay, òmí àkàndá ní kínní yọ tí wà feasible. Now you tell me ó wà feasible. Tá a bá gbà ọ̀tún báyìí, tá a rìn díẹ̀, tá a wá yà sọ́wọ́ left, tá a rìn díẹ̀, tá a wá tún gba left díẹ̀, tá a wá rìn díẹ̀, tá a wá gba right, á dé bẹ́ẹ̀. You can never put me in darkness. Kí n dẹ̀ máa sọ̀rọ̀ iná mọ́lẹ̀, báwo ló ṣe rọrùn? Àwọn tó yẹ kó wà in between kó máa ṣiṣẹ́ yẹn, we can't blame Chief Sunday Adéyẹmọ Ìgbòho totally. Pressure wà lọ́rùn ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní yọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lẹ́nu, àtẹ̀ntó ní tó important, àtẹ̀ntí ò ní tó important. Ẹlòmíì fẹ́ fi make record, mo bá Ìgbòho sọ̀rọ̀, mo bá Ìgbòho sọ̀rọ̀, ìyẹn la fẹ́ jẹ́. Èmi àti Ìgbòho sọ̀rọ̀ lánàá, ìyẹn la fẹ́ jẹ́. Ṣé ẹ lọ fẹ́ mú wa kúrò nínú ìnira, mú wa kúrò nínú ìyà, fi wá sílẹ̀ ìlérí? Lọ́kàn tiẹ̀, káwí kóńkó àti Ìgbòho máa jà, àǹfààní kí ló wá ṣe fún wọ? Ẹni tó yẹ òye ló máa sọ pákàndọ́ wà stable. I am always stable, but I have different option in my heart, in my mind. Ìtọ́kàn mi náà ni pé kí tìran Yorùbá ọmọ gbé. Ìwọ ni mo mú wá ń bẹ̀ tọ́jà ìgbésí ìran Yorùbá. Bí mo ṣe ń gbérìn àjò ayé mi ò ní pé I am not a one-way traffic man. I always have options. When I want to do anything, I always have plan B, if possible plan C, if possible plan D, and so on and so forth. So ká wá sọ̀rọ̀ kan kẹ́ẹ̀tì times ẹ̀ sí 1,000, ìran Yorùbá ló lè léyìn o, because òye yé mi pé èmi gan máa ń sọ wípé ọ̀rọ̀ ó dàbí àdó, ọ̀rọ̀ ni ó dàbí àdó, àdó olóró, bomb. Tó bá sọ gbólóhùn kan kalẹ̀ láàrin èèyàn 100, gbogbo 100 yẹn máa wá different meaning fún. Ìsọ̀rí mẹ́rin la pín àwọn èèyàn tọ́mọ̀ nípa ọ̀rọ̀ sí. Àwọn kan mọ̀ ọ̀rọ̀ sọ, wọn ò mọ̀ ọ́ gbọ́. Ìsọ̀rí kejì mọ̀ ọ́ gbọ́, wọn ò mọ̀ ọ́ sọ. Ìsọ̀rí kan mọ̀ ọ́ sọ, wọ́n tún mọ̀ ọ́ gbọ́. Ìsọ̀rí kan ò mọ̀ ọ́ sọ, wọn ò tún mọ̀ ọ́ gbọ́. Gbogbo wa dẹ̀ lájọ wà lórí social media. Olórí ìṣòro wa ni pé bẹ́ẹ̀ nìkan bá ti wá gbé, àwọn tó kù ò ní wádìí reason tẹ́ni yẹn fi gbé o, àwọn náà bá gbé bẹ́ẹ̀ náà ni. Ẹni yẹn right o, wrong o, bọ́ bá ti gbé báyìí, wọ́n bá gbé ni. Bẹ́ẹ̀ nìkan bá ti lè kọ o lè ní ọ, ẹlòmíì tó débẹ̀ torí o lè ní ọ kọ mọ́ nǹkan tó jí o, kò béèrè nǹkan tó jí, bóyá o jí nǹkan, bóyá o jí nǹkan, kọ̀ mọ́ o.
Kàn déédéé pariwo ó lè ní ẹ́ ọlọ́ṣà jìjàgùdà nìkan nìkan. Ẹlòmíì tí ń bọ̀ lẹ́yìn ẹ̀ máa máa tẹ the same thing. Oníjẹkújẹ ni mẹ́ẹ̀ẹ́dẹ̀jẹ̀jẹkújẹ délé. Any one of you, I have never be compromised. Mẹ́ẹ̀tọ́wọ́ gbowó lọ́wọ́ olóṣèlú rí. Tí n bá fẹ́ iṣẹ́ fọlọ́ṣèlú, máa ṣe album fọlọ́ṣèlú. That is my job. Iṣẹ́ mi ni. Ẹ lè lé mi sẹ́yìn nídìí ẹ̀. Ó yàtọ̀ sọ̀rọ̀ Yorùbá Nation, ó yàtọ̀ sípa àdàlẹ̀ àbá àdàlẹ̀. Tó bá dẹ̀ rí tí mo bá iṣẹ́ fọlọ́ṣèlú, ìsídàkọ gbọ́ orúkọ nísàlẹ̀ rẹ̀ pé ẹni báyìí ló ní kí n ṣe o. Normally, iṣẹ́ tí n bá ṣe fọlọ́ṣèlú, mi ò kí ń share ẹ̀ lórí social media platform mi. I would rather give it to them. Wọ́n lè play, wọ́n lè print ẹ̀ sí CD o, kán máa níbi rally wọn o. Wọ́n lè máa play ẹ̀ lórí mọ́tò wọn, wọ́n lè share ẹ̀ fúnra lórí WhatsApp. Òye àwọn èèyàn kọ̀dẹ̀ sọ́lọ́ṣèlú tí mi ò kì í ṣiṣẹ́ fún, tí mi ò ń campaign fún, àti PDP àti APC àti Labour àti SDP kọ̀ọ̀kan, mi ò kì í ṣolóṣèlú. But you can't expect me torí Yorùbá Nation kan ní kí wá ṣe record fáwọn, kí wá ní àmúgbé Yorùbá Nation dání o, while you guys are not paying me. Yorùbá Nation are not paying me. Yorùbá dẹ̀ ní iṣẹ́ tí ó bá ti lówó oṣù kì í láfẹ̀yìntì. Ẹ jẹ́ á differentiate ẹ̀ kó yẹra wa. I have never said it pé mi ò sí nínú Yorùbá Nation, mi ò sí nínú agitator mọ́ ni mo sọ fún yín. Ìyẹn ṣe wá papọ̀ mọ́ra wọn, ẹ máa lágbọ̀ọ́yé ọ̀rọ̀. Kí ló dẹ̀ mú mi sọ bẹ́ẹ̀ ni pé àwọn agitators jáde ńkọ́ kejì láti wá against mi, láti wá takò mi, láti wá sọ̀rọ̀ sí mi, láti wá bú mi. How will I still belong to them? How will I be in their midst? Gbígbàgbé èèyàn wọ o, gbígbàgbé èèyàn wọ̀, má kọjá lọ síbòmí nbí tán fẹ́ mi fẹ́ bùkátà mi. Ẹlẹ́kàndá o, nbí tán fẹ́ mi fẹ́ bùkátà mi o, nbí tán fẹ́ mi fẹ́ bùkátà mi. Táwọn èèyàn bá ti lé ń jáde against ẹ nínú ibi tó belong sí, wọn ò fẹ́ràn ẹnìyẹn, wọn ò sì fi ọ nílùú ọ̀ǹdarin. Bọ́ ọ bá dà tán, ta ni ó gbé? Anybody ò béèrè pé kí náà ṣe fákàndá, ó kì í tán ṣe fún ọ̀dà èpè èébú lẹ̀ ń sẹ́. Why tí mo sọ wípé sísọ̀rọ̀ pẹ̀lú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho jẹ́ dilemma, òní pé ẹ̀gbọ́n mi gbọ̀tún, ṣé màá gbòsì? Ìgbòho jẹ́ nìkan tó wà determined, ibi tí bá ti ń lọ, tó bá ti fèsì náà ní ń lọ. Ìgbòho lòun Ìgbòho ò fìgbà kankan shake kò ní ní Yorùbá Nation. Àwa tá à ń pìtì ẹ̀ kò rí tiwa rò. Ṣé ẹ̀ máa dúró tẹ́ lùsí ni? Ṣé ẹ̀ mọ nǹkan kan tó ṣẹlẹ̀ ni? Ṣé ẹ̀ mọ nǹkan kan tó ṣẹlẹ̀ ni? Ó ní reason náà nu tóun ò fi gbọ́dọ̀ kú òun bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé mi lẹ̀gbọ́n rẹ lóòótọ́ o, tó o sì fẹ́ràn mi bó o ṣe máa ń sọ pé òun fẹ́ràn mi, jẹ́ àjọ ṣe. Lọ́kàn àwọn èèyàn kan, double mouth ní Àwíkòǹkò kò stable. Nǹkan kan ní máa ń ṣàtọ́kù fún nǹkan kan. Èmi Àkàndá máa ń gba àlàáfíà láàyè, mi ò kí ń bá èèyàn ja ìjà àjàdíjú. Èmi àtolóyè Sunday Adéyẹmọ Ìgbòho ọjà, ìbẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ èèyàn nìyẹn pé a gbọ́dọ̀ jà náà, a lè jà láéláé. Èmi Àkàndá ti jáde rí pé kò sábà sí tólóyè Sunday Adéyẹmọ Ìgbòho lè ṣe tí mo lè raise voice against ẹ̀. Mo sọ débi pé kó bú màmí mi, ò ní bú padà. Mo wá sọ nígbà kan pé májẹ̀mú ní kó níyì mo bá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho dá. Èmi Àkàndá ò kí ń ṣe tó máa ń sọ̀rọ̀ lérèfé. Àìjọ sọ̀rọ̀ papọ̀, ọ̀nbẹ lọ́wọ́ olóyè, ọ̀nbẹ lọ́wọ́ mi.
Ẹbí yẹn ò kì í ṣe tẹ́nìkan. Èmi dúró ń dúró pé ẹ̀gbọ́n ló yẹ kó pe àbúrò, àbúrò náà, ẹ̀gbọ́n náà dúró ń dúró pé at least tó bá fẹ́ nọ́mbà mi, ọmọ bó ṣe lè get ẹ̀ náà o. Kí ló dé tí ò pè mí? Ibi tọ́rọ̀ ti rà nìyẹn. Now, Professor Banji Akintoye, I have nothing personal against you, sir. Inú mi ò dùn sí position olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. You surely try your best. Kò sí ti ń lọ tá a gbọ́ tá a mọ̀. Ẹ ò fi olóyè Sunday Adéyẹmọ Ìgbòho lẹ̀ nígbà kankan. You are like a father to us. Bàbá sẹ́yìn kò nira láti bẹ̀yìn pé ká ẹ má bínú. But sir, ẹ jẹ́ á strategize. Ẹ jẹ́ ká wá àwọn èèyàn kúnra wa, people with like mind, àwọn èèyàn tó ní same dream, same objective. Kò ń sàwọn rántà, kò ń sàwọn aláriwo lórí social media. Sorry to use that language. Àwọn tó ní strategies, àwọn tó mọ̀ bí tá à ń lọ, tá mọ̀nà tá a fi lè débẹ̀. Ká má bú ọba aládé kankan, ká má bú joyè, ká sì má bú olóṣèlú kankan mọ́. Ẹ jẹ́ káwọn gbàbì kan, káwa náà gbàbì kan. Bọ́pẹ́ bọ́yá akólò ló pe bàbá, ṣùgbọ́n mo bẹ̀ yín sà, mo bẹ̀ yín mọ̀, kẹ́nìkan kan má dájọ́ tá a fẹ́ gba Yorùbá Nation mọ́, kẹ́nìkan kan dẹ̀ má sọ ibi tá a bọ́rọ̀ dé bíbá ẹ̀ lábàdé o, okùn kan báyìí o, kẹ́nìkan kan má sọ jáde mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ibi tá a ti ń níṣòro nìyẹn. So bí kì í bá ṣe torí gbogbo nǹkan, olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tó ju nǹkan sílẹ̀ fún whoever tẹ́mi Àkàndá ọ̀rọ̀ bá ṣẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, mi ò sọ pé kó praise mi omi ọ̀ránṣẹ́ o, má pè mí léèyàn gidi o, má yìn mí o. Tèmi ni pé mo wá làjà Ìgbòho tó rà lẹ́gbẹ̀rin ọ̀kẹ́. First impression last longer. Iyì, ọ̀wọ̀ àti àpọ́nlé tí mo ní fọlọ́yè Sunday Adéyẹmọ Ìgbòho kò tún sábà sẹ́ni tó ní mọ́. Bá mi ni ọ̀bá ni bá mi ò sì sí láyé mọ́. So mo lè di nǹkan mọ́wọ́. Mo sọ tẹ́lẹ̀ kí Ìgbòho sọ pé kí n sọ́lẹ̀, kí n dẹ̀ release ẹ̀ láì jiyàn, níbi tí mo nífẹ̀ẹ́ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho dé. So having said that, Professor Banji Akintoye, èmi Àkàndá ọ̀rọ̀ Awíkonko ní nǹkan kan against yín mọ́, bóyá nísìn tàbí lọ́la. Báwọn èèyàn bá ń bú yín, possibility ń bẹ kí n jáde láti gbìjà. A nílò ara wa jù ká yinra wa nù lọ. N tó ń bí Àkàndá nú, mo ti sọ, wọ́n ìdálẹ̀ ńlé wa, wọ́n ìdálẹ̀ èèyàn kankan ńlé wa. Ọ̀gbọ́n tí mo máa ń sọ ni, bó o bá sọ̀rọ̀ àṣírí fún mi, ntọ́ bọ́ sínú ti bọ́ sọ̀rùn. So ìwọ tó wá ń wò mí, ìwọ tó padà wò mí, whatever tó bá wù ọ́ ni kò sọ sí mi o. Mi tá a da sẹ́yìn díẹ̀ lánìí kò mọ́. I am who I am. Mo máa ń sọ, Ńgbà tọ́lọ́run Ọba ó dá mi lọ́rùn, ó dá mi completely. Ẹ mọ̀ kọ́lọ́run Ọba ó dá yàn pé kọ́mọ̀ dasẹ́kù síbì kan. Oríṣiríṣi àwọn èèyàn ti type, má lo cream mọ́, má ṣe ṣe mo yáwó lọ́wọ́ ẹ̀ ra cream ni. Kálukú ló ní bó ṣe fẹ́ kí méjì ẹ̀ wó rí. Yẹn ò kì í ṣe problem tiẹ̀. Nítorí yẹ kó o ṣe ni pé ókè à cream yẹn wà ókè tó jẹ́ ìra cream gidi ránṣẹ́ sí ọ. You can't change my colour, and my colour doesn't have anything to do with Yoruba nation or Yoruba culture or Yoruba language. Èèyàn pupa ni mí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Naturally, ẹni tí pimples bá máa mú ọ máa mú, kò sí ní tó lè lò. Ńgbà tó bá yá náà máa sọ pé inú ẹ̀jẹ̀ ló wà, tó bá wù ú máa lọ. So yẹn ò kì í ṣe problem tiẹ̀, my dear brothers and sisters. Majority yín tẹ̀ ń sọ̀rọ̀ n tí ń bẹ lábẹ́ aṣọ yín tẹ̀ ń wa aṣọ bò mọ́là lábẹ́ ẹ̀wù gẹ̀rẹ̀jẹ̀, ó lágbára, kò sí rí. Àwọn kan wà fearfully made, àwọn kan wà wonderfully made. I am one of who are wonderfully made. I always give glory to God. Èèyàn kì í nìtàn lánìtàn lánìtàn kan kì í lówó ẹ̀sìn. Béèrè lọ́wọ́ obìnrin nírú ta ló fẹ́ kọ́kọ́ àfẹ́sọ̀nà àtàbí kọ́kọ́ ẹ jẹ́, "I want my husband to be dark, tall, handsome, rich, loving and caring." Níbo ló ti fẹ́ rí? Ọlọ́run ò tí ì dá yẹn. Ọ̀sẹ̀ tó máa ní gbogbo qualities yẹn. Ọkùnrin tó dark, tó sígbọnlẹ̀, tó dúdú, tó handsome, ó lè sígbọnlẹ̀ kọ́ mọ́ wà facially okay. Àwọn ọkùnrin tó sígbọnlẹ̀, ó lè má lówó lọ́wọ́. Bọ́ bá lówó lọ́wọ́, lè má wà caring, yóò sákù síbì kan. Bọ́lọ̀ngọba mi ṣe dání, àfi yárábì lókè nìkan ni òkú síbì kankan. So stop body shaming people. Ẹ orí dáńkó, ẹ ó sojú bákan, ó sì yín bákan, ó sì mú bákan, ó sì pàkọ́ bákan, èébú ara nìyẹn. Má body shame ènìyàn mọ́. A majority àwọn tó máa ń ṣe bẹ́ẹ̀, wọ́n máa ń aburè ni wọ́n. Kí là ń pè láburè? Aláàbò ara. Ìṣẹ̀ńtọ́ gé lápá tàbí gé lẹ́sẹ̀ tàbí fọ́ lójú náà ń pè lálábò ara o. Ẹlòmíì tó bá bọ́ra lẹ̀ tó sọ pé kọ́ páàkì ẹ̀ pàdánù, má worry, wọ́ padà, wọ́ padà. Àwọn ẹlẹ́nu wọn máa ń le bebebe jù lórí social media. So ní kúkúrú èdè, Àkàndá ọ̀bẹ nìkan kan jà mọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Mo sọ lánàá àbíjẹta, mo ní a máa revive Yorùbá Nation, Yorùbá Nation agitation. Níbi táwọn èèyàn kan fẹ́ kó wó tàbí tó ti lè wù kó fẹ́ wó, alóore ọ̀fẹ́ láti gbé dìde padà. Wá gbọ́ o, Àkàndá ò promise ẹ 100% pọ̀rọ̀ Yorùbá Nation nìkan ni màá máa sọ o, torí ọ̀rọ̀ tí ó dìjà lóru alẹ́ láti fàwé ẹ̀yà o. I am still not an agitator, a broadcaster, but mo ní nǹkan tí mo lè ṣe fún ẹ̀yà mi on actualization of Yorùbá Nation. I will continue doing that. Láì wẹ̀gbẹ́, láì wẹ̀ tí yóò gbomi tàbí yìn mí, ń máa ṣe lọ́wọ́ kan. Nǹkan míì tó yẹ kí n máa ṣe, ń máa ṣe lọ́wọ́ kan. Ntọ́ matter ni pé kí n má against Yorùbá Nation. Kò dìgbà tí n bá pera mi ní agitator kí n tó iṣẹ́ fún Yorùbá Nation tàbí kí n tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹni tí bá ń follow mi mọ̀ wípé either directly or indirectly, I am still working for the actualization of Yorùbá Nation. Ńlọ́jẹ̀ sọ fún ọ, part one, part two, part three, Biafra, Yorùbá Nation, Igbo Versus Yorùbá people ahead 2023 and beyond. Ò gbọ́dọ̀ miss ẹ̀. Mo ti dé part 3, mo sì ń tẹ̀síwájú. Ó wà lórí péèjì mi, ó wà lórí YouTube channel mi. Kì í sọ̀rọ̀ ethnicity lélẹ́yìí, kì í sọ̀rọ̀ ethnic lélẹ́yìí. Yorùbá ní tá a bá fojú bíntín wẹ̀rí, ẹ̀rí a máa gbéni lọ. Tá a bá fojú kọ̀gá wòkè, òkè a máa kani láyà o. Ẹni ó bá fojú àgbàrá wo kúdẹ̀tì yóò bomi lọ o. Agodongba mọ dámìdọ̀kì lápá sẹ́lẹ̀rọ àsìgbérò mi lọ. Ẹ̀yin Haúsá ni, ẹ̀yin Fúlàní ni náà fẹ́ gbalẹ̀ wa, Yíbò náà múra o. So lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ẹ jẹ́ ká gbájúmọ́ tiwa, ká má rìn pẹ̀lú ẹ̀yà Ìgbò tàbí ẹ̀yà Fúlàní tàbí Haúsá lórí aṣọ alẹ́sẹ̀ Yorùbá Nation mọ́ sọ o. Kì í ṣe pé n tí ń bẹ lọ́wọ́ àti ìjẹ́tán ká mọ̀ pé Biafra our friend, kíní kan our brother. No, they are not our brothers. Ẹ jẹ́ àlá fúnra wa. Ẹ jẹ́ kọ́ lọ́mú ọgbọ́n mọ̀ ìyá ẹ̀. Ẹni ọrùn bá fẹ́ wọ̀ kọ́ mọ̀ pé jẹ́jẹ́ lọ́rùn wọ̀ òun, kọ́ má dàbí táyé ìgbà yẹn pé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ló ti àwọn síwájú. Àwa lè fàdínú ká jẹ́ káwọn pitú ọwọ́ wọn. Bọ́ bá jásìkò tí wọ́n bá pitú ọwọ́ wọn ni yóò ràn wá náà lọ́wọ́ déédéé. Bọ́ bá jẹ́ before tí wọ́n ní déédéé, bọ́ bá jẹ́ lẹ́yìn tí wọ́n ní déédéé. Ṣùgbọ́n ká má ṣe àṣepọ̀ pẹ̀lú wọn bíi tí wù ọmọ, ká jẹ́ kọ́ mọ́ kú tọwọ́ yẹ wá. That is my own advice. Ìgbà our brother, they are not our brothers. That is reality. Ẹni tí ó bá rí di ogun òkè ń jagun. Èmi Àkàndá rí wọn tán. Gbogbo tí mo dẹ̀ rí ni màá sọ fún ẹni sísẹ̀ntẹ̀lé. So ká mọ̀ tán náà wá ẹbí, ká mọ̀ fagídí wá ọ̀rẹ́, ọ̀rẹ́ tí ò fẹ́ràn wa. Ẹja fèsì ibi táwa ń lọ jẹ́jẹ́, kádẹ̀ tẹ̀lọ́lọ́hún kó mú adélẹ̀ ìlérí láyọ̀ àtàláfíà. Kò sẹ́ni tí ó mọ̀ pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. Bàbá ní ò lè tètè rí bẹ́ẹ̀, ó ní tá a rí. Àwa nítorí akọ́bẹ̀jẹ́ ká fọ́kòkò ọbẹ̀ sọnù. Àní tòkèrè mọ́dídùn ọbẹ̀, àní tòkèrè kọ̀ndẹ́ẹ̀mù ẹ̀. Ìgbìyànjú ní satọ́kùn fọlóríire kì í wọlé bá látẹtẹrẹ. Nkíhun téèyàn bá fẹ́ kọ́wọ́ ẹ̀wú tó, èèyàn ń ṣiṣẹ́ fún, èèyàn ń ṣiṣẹ́ tọ́ ni. Day in, day out, ká máa ṣiṣẹ́ tọ Yorùbá Nation. Ṣùgbọ́n káwọn àgbàlagbà kí wọ́n ṣiṣẹ́ gan. Anybody tí yóò máa sọ̀rọ̀ lórí Yorùbá Nation, kí wọ́n bá wa educate wọn. This is the areas tá a fẹ́ kẹ́ ẹ máa sọ̀rọ̀ gbà. N tó lè ràn wá lọ́wọ́ lélẹ́yìí, n tí ò lè ràn wá lọ́wọ́ lélẹ́yìí. Ẹ bá fẹ́ ṣe business láàrin wọn, kó yẹ̀bá, kó ṣe business ẹ̀ láàyè ọ̀tọ̀. So ẹ bá fẹ́ jọ̀sàkálá, kó jọ̀sàkálá. A sọ pé kẹ́yìn kankan má ṣe business yẹ bọ̀ láti máa forúkọ Yorùbá Nation ṣe business kò ní work mọ́. To the best of my knowledge, ẹ̀yà Ìgbò dúró lórí ọ̀rọ̀ Biafra. Ìran Yorùbá náà gbọ́dọ̀ dúró lórí ọ̀rọ̀ Yorùbá Nation. So kò síjà láàrin ẹ̀gbọ́n àtàbúrò, bẹ́ẹ̀ ni ò síjà láàrin bàbá àtọmọ. Ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ Professor Banji Akíntóyè, ẹlẹ́mìí Àkàndá wá sóde, Bí bàbá bá ṣe ọmọ, ọmọ ní ọbẹ̀ bàbá. Ọmọ náà ló ṣe bàbá, ọmọ náà ní ọbẹ̀ bàbá. Kò wúwo jù lẹ́nu mi láti tọrọ àforíjì lọ́wọ́ Professor Banji Akíntóyè. Kò wúwo jù, kò pọ̀ jù, kò dín nǹkan kan kù nínú tí mo fẹ́ jẹ́, kò fi kún. No grudges, no personal grudges. If not because of Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ẹlẹ́dàá ọ̀run àtayédè gbọ́, torí mi ò fẹ́ kí wọ́n believe mi kọ́kàn mi. So don't praise me, because tó o bá praise mi lónìí, ó tún bú mi lọ́la. Ó pé mi. Bẹ́ẹ̀ yẹn bá yìn mí gan, àyà mi máa ń já. Tẹ́ bá ń bú mi, orí mi máa ń pé. Mo máa wà motivated. Ó máa ń jíjà mi, ó máa ń jẹ́ kéegun mi ó le, kéegun mi ó kàn. Tí n bá ti rí i pé èèyàn hate mi o, mo wà motivated. So I am not expecting your praise, your praising. Ntọ́kàn mi ni pé mo fẹ́ báyàn làjà. Mi kì í báyàn ja ìjà àjàdéjó. Ìpàkọ́ onípàkọ́ láàrin ẹni ẹlẹ́ni nírí tẹni. Gbogbo tí kálukú wa bá ń ṣe la nígbàgbọ́ pọ́ dá lójú wa. Ṣùgbọ́n tó bá ti rí èèyàn pé ó ṣàkíyèsí, máa gbà lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àwọn nìkan, ìjàpá nìkan lọ́lọ́gbọ́n ilé ayé ló lóun kó gbogbo ọgbọ́n ilé ayé. Wọ́n fẹ́ lọ pé kọ́ sórí ọ̀pẹ kẹ́nìkan kan mọ̀ bá gbọ́n mọ́. Ẹni tó sì gbọ́n tó lẹ́nìkan ọ̀gbọ́n mọ́, òun gangan ni bàbá wèrè, bàbá dìgbò lógí ni. Sọ ọmọdé tó lẹ́nu àgbárùn, àdúrà kọ́mọ̀gùn kékeré lágbà fún gbogbo arọ́bàfín ẹ̀sìn mẹ́dọ̀. Kò sọ́ba tí yóò gba Yorùbá Nation fún wa. Bí àwọn ọba bàbá wa ṣe kọ̀ gbẹ́ ẹnu wọn láti sọ jáde. So sorry, a need láti gbé protest àbí rally wa dé palace ọba kankan. Mo ti sọ sẹ́yìn, ẹ má jẹ́ àgbọ́dọ̀ implicate àwọn bàbá yìí, ẹ já fi wọ́n sáàyè wọn. Ẹ má jẹ́ àrí nírí pé gbogbo wàhálà ilé ayé wa, ọrùn wọn ló wà, bí ẹni pọ́lọ́ ń fi nǹkan rán wọn látọ̀run wọ̀ wá fi jíṣẹ́ fún wa. Ọ̀ọ́ni tí ilé Ifẹ̀ nìkan kọ́, gbogbo ọba aládé tí ń bẹ nílẹ̀ Yorùbá pátápátá, kẹ́nìkan kan má sọ̀rọ̀ àlùfànṣá sí wọn mọ́. Ẹ fẹ́ kí n bẹ̀yìn àbí ọ̀dà mò ń bẹ̀yìn o, ẹ má sọ̀rọ̀ àlùfànṣá sọ́ba kankan mọ́ jákèjádò ilẹ̀ Yorùbá. Ọmọlúàbí, ọmọ tí wọ́n gbé léere, tí wọ́n wò léere, tí wọ́n kọ́ léere, tí wọ́n tọ́ léere, tó dàgbà sí léere, kì í ráwọn ọba aládé fín. Ẹ já pọ́n àwọn ọba wa náà lé bíi Queen Elizabeth. Ká má torí páǹrẹ́dẹ́, ká má destroy ẹ̀dẹ̀, because abá kò lẹ́dẹ̀, ẹ̀dẹ̀ ń bẹ́ńlẹ̀ tá à ń padà bọ̀ o. Bàbá ti bàjẹ́ ní ríbi dé sí o. Bàbá gba Yorùbá Nation sẹ́gbà yẹn látọ́ ẹ̀sẹ̀ pọ́n wọn lé, látọ́ ẹ̀sẹ̀ fẹ́ pọ́n wọn lé, kò ní níyì mọ́. Ìyẹn tó tára ilé ẹ̀ lọ́pọ̀ o, wọ́n lè ríra bó dán wọn o. So Akanda alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́. Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà, ibi tó wà lálẹ́ yìí, àlàáfíà Olódùmarè, àánú Ọlọ́run alààyè kó má fi ọ́ sílẹ̀. Ojú rere, ìṣọ́ àti ààbò rẹ̀ tó nípọn jáwérin lọ, kọ́lọ́hún dáàbò ọ́. Ọlọ́run rínú ìwọ gangan sì mọ orú èèyàn tí mo jẹ́, torí mi lè jẹ́rìí rẹ̀ dọ̀la. Ọmọ pé tán bá sọ pé èèyàn ń dalẹ̀ èèyàn, Àkàndá ò lè dalẹ̀ rẹ̀. N tí ń bí mi nínú tí mo fi ń bínú, because orí kìtìkì ṣe tèmi wọ́n fún mi, opposite ó kọ́ mi ní tí wọ́n pè mí yẹn. Kò tí ì ṣẹlẹ̀ rí nínú ìrìn àjò ayé mi pé mo dalẹ̀ èèyàn kan, no. So lóòótọ́ lẹ accommodate gbogbo èèyàn, ntọ́sàkóbá náà nìyẹn o. Gbogbo ẹni tó o bá ti rí lọ́mọ ìyá rẹ, gbogbo wọn ló kó mọ́ra, ńlọ́jẹ́ kírú àtògìrì ọ wọlé sí i lára. Ẹ ti kẹran mérò. So Ọ̀rẹ́ Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, limit ọ̀rẹ́, limit alájọsọ̀rọ̀pọ̀. Bọ́n bá pè é ní gbéraga, jẹ́ àfi sí gbéraga, jẹ́ kó wà ní gbéraga bẹ́ẹ̀. Má sì jẹ́ kẹ́nìkan kó mú ọ̀tá fún ọ̀rìn lágbájá sọ̀rọ̀ lágbájá, ah, chief lágbájá, ọ̀tá yín ni o. Ẹ má jẹ́ kẹ́nìkan kó mú ọ̀tá fún yín o, torí ọ̀jọ̀gbọ́n lèmi mọ̀ ọ́ sí, wọn kò pè ọ́n professor ni. Sọ Ọlọ́run Elédùmarè yó wà pẹ̀lú yín sà. Mo ń padà bọ̀.
Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +2347014285276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o. Awikonko Broadcasting Tutorial. We are citadel of learning. Tó bá fẹ́ kọ́ bá ṣe ń gbóhùn sáfẹ́fẹ́. Production, presentation, technical and marketing. Awikonko Broadcasting Tutorial. Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Oh yes, you cannot afford to be a mediocre as a broadcaster. Not so good, not so bad. Pèdèpèdè gbọ́dọ̀ gbógede kó gbólóhùn kó ní àgbékalẹ̀ tó nítumọ̀ tó jẹ tí ń gbèsè láì mọ̀mú lòmú fòlòlò fọ́ọ̀n tó bá yá. Ló fi yẹ kó o gba fọ́ọ̀mù báyìí láti kọ́ bá a ṣe ń ṣe ní Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun. Níbi tí wàá ti kẹ́kọ̀ọ́ gba ìmọ̀ ìjìnlẹ̀ tó kún rẹ́rẹ́. Bá a ṣe ń gbọ́rọ̀ kalẹ̀ látẹnu àwọn ọ̀jẹ̀mí pèdèpèdè lórí rédíò àti tẹlifíṣọ̀n. Adequate equipment for radio and TV programs in a permanent classroom and studio. Bá a ṣe ń ṣe dé bẹ́ẹ̀ la nílé gbígbé boarding fáwọn tó fẹ́ bẹ́ẹ̀. Bóyá kì í ṣe Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbé. Kò sí yọnu, ìrọ̀rùn ló bá dé o. Àwọn akọ́ṣẹ́mọṣẹ́ olùkọ́ máa kọ́ ẹ bá a ṣe ń lo console, technicality, productions, presentation and marketing. Tó o bá ti wá pegedé lẹ́yìn tó o bá parí, Awikonko Broadcasting Tutorial ló tún máa recommend yẹ fún rédíò tàbí television station tó ń fẹ́ ẹ̀bùn rẹ̀. For you to be outstanding, enroll today at Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, Ọ̀ṣun State, and become a professional in no time.
Ẹ kàn sí i lórí WhatsApp +2347014285276, lórí email awikonkobroadcastingtutorial@gmail.com.
₦10,000 péré ni wàá fi gba fọ́ọ̀mù wọlé. Láàrin oṣù 3 sí 6, ẹ̀bùn yẹn máa hàn dé. Ìwọ náà máa di gbajúgbajà láwùjọ agbóhùnsáfẹ́fẹ́. Gbà bẹ́ẹ̀.
Awikonko Broadcasting Tutorial, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ló wà o.
Gbogbo ẹ̀yin tí a ń béèrè nípa application My Shout, màá fún yín ní nọ́mbà méjì lálẹ́ yìí, but ẹ̀yin tẹ́ ẹ̀ tí download application yìí, ẹ try láti tètè sí bẹ́ẹ̀. Kò sẹ́ni tó ru aburú tàbí ibi sí anybody o. Ibi ò ní wọlé yín, wàhálà àtìdààmú ò ní dé báyìí, wọn ò ní jí wa gbé ànírìn lọ́jọ́ tíbi ń pọ̀nà. Ṣùgbọ́n àtòkèrè ló lójú jèjì tí mẹ́kún ẹ̀sùn. Kò dáa láti máa rí kánná lọ́jọ́ àjò.
Ẹbọ kéékèèké ní gbalá ìkúlà. My Shout application ó wúlò púpọ̀ gan-an fún wa. Mo ti ṣàlàyé bó ṣe ń ṣiṣẹ́ fún yín. Nínú àwọn button tó wà ń bẹ̀, ìkan yellow, ìkan red, ìkan green, ìkan blue. Yellow yẹn, tí jàǹbá ọkọ̀ bá wáyé, ọlọ́mọdé ní jàǹbá ọkọ̀ tó bá wáyé, ta láǹfààní láti press ẹ̀. Àwọn family wa tí a ní nọ́mbà wọn ní My Shout contact list, from one number to 20 numbers, wọ́n máa rí alert, wọ́n dẹ̀ máa rí direction ibi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ lọ́nà méjì. Wọ́n á rí lórí Google, Google máa gbé wá. Ẹlẹ́ẹ̀kejì, ó máa wá bí message, bí alert. Now, tó bá jẹ́ pé ìdigunjalè, tó bá jẹ́ pé ìjínigbé ni, red ló máa wá. Tó bá jẹ́ ìdigunjalè, green ló máa wá. Bí ó bá wá sí kankan nu mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ lè tẹ eléyìí tó jẹ́ blue yẹn. Sọ ẹ̀yin tẹ́ bá tún fẹ́ mọ̀ nípa ìsíwájú àti síwájú sí i, orílẹ̀-èdè Amẹ́ríkà ni My Shout ti wá, ṣùgbọ́n wọ́n ní aṣojú lórílẹ̀-èdè Nàìjíríà. Tẹ́lẹ̀ WhatsApp pẹ̀lú ẹ̀, tẹ́lẹ̀ bá sọ̀rọ̀ lórí WhatsApp. Ẹ lè pe nọ́mbà yẹn kọ́ lọ o. So ẹ mú gègé, ẹ mú tákàndá, kẹ́kọ̀ọ́ nọ́mbà yìí sílẹ̀: 08161427776, 08161427776. Bákan náà ni 09123506599, 09123506599. My Shout application, ọ̀fẹ́ kọ́ o, ₦2,140 ló bá dé. Kò tówó fàájì, kò tówó tá a fi ń jẹja, kò tówó tá a fi ra credit. Application yìí ní ìwúlò tó pọ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọdẹ asọ́de, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ vigilante, torí ìgbà tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ níbì kan, tẹ́ wá fẹ́ pe àwọn ẹlẹgbẹ́ yín mọ́ra, application yìí wúlò púpọ̀ fún ẹ̀yin security agent tí wọ́n máa rán jáde lọ síbì kan. Bóyá nǹkan ṣẹlẹ̀ níbi tẹ́ wà, ẹ fẹ́ alert wọn nílé, kò dẹ̀ sáǹfààní fún yín láti ṣẹ̀ṣẹ̀ máa call tàbí máa chat. Application yìí wúlò púpọ̀ fún yín. Ẹ̀yin tẹ́ jẹ́ vigilante yẹn, tó bá jẹ́ èèyàn 10 lè wà ní the same vicinity, tó jẹ́ pé ẹ lè jọ ṣiṣẹ́ kanra wọn, ẹ máa ní nọ́mbà wọn lórí ẹ̀. Tó bá ṣẹlẹ̀, bó bá jẹ́ ìdigunjalè ní, bẹ́ẹ̀ bá ti tẹ green yẹn, yóò ti tètè sọ pé ìdigunjalè ló ń wáyé ń bẹ̀. So yóò sọ location. Bó bá ti sọ nǹkan tó ṣẹlẹ̀, yóò sọ location, wọ́n á lè mọ ibi tí wọ́n fẹ́ dọ́gbọ́n wáyé sí. So kò ní sàǹfààní ẹ̀ ní nílò láti ṣẹ̀ṣẹ̀ máa sọ̀rọ̀ débi pé nìkan pé máa gbọ́ yín lóru tàbí lálẹ́ pẹ̀ ń sọ̀rọ̀. So My Shout application nìyẹn. Àkàndá oníyàn sí ọlọ́bẹ̀ sí gbogbo ẹ̀yin tẹ́ bá mi fẹ́ jẹ́ ẹ̀sẹ̀ ẹ̀kọ́ ìgbéná. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Ẹ wá dé Yorùbá TV, Oríkì Yorùbá TV, Òwe Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi, Comedy Magic TV àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èdè àtàṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Ájú wa ṣe o. Ilé tí ìyá Àkàndá mú rẹ̀ lẹ́mi o. Ilé mọ̀ ya